Ọmọ eré là pé lọ́dọ̀ mi o, ọmọ eré là pé lọ́dọ̀ mi. Ẹ mọ́ náà pé kẹ́ o, ẹ mọ́ pa pé kẹ́ o, ẹ mọ́ sọ̀rọ̀ àpèkẹ́ láì dá. Ọmọ rere là pé kẹ́ lọ́dọ̀ mi o, ọmọ rere là pé kẹ́ lọ́dọ̀ mi. Àìṣà mi mọ̀ lọ́lọ́jọ́ bí òní o. Àpèkẹ́ Adémọ́rẹ́ni kejì Ọláyíwọlá tèmi. Ọmọ Sùláìmọ̀nà ṣé wọ́n lólò ní o. Ọmọ tàgọ́wọ́ lábí mi. Ọmọ Zainabu tó múlé sí Paris. Kíkú má pa ẹ́ o máa kú ọdún. Pẹ́pẹ́pẹ́ ní sàrọ̀ Àpèkẹ́ mi Àìṣà. Àtẹ̀pẹ́mọ́ lẹ́sẹ̀ mi tẹ̀nà o. Àwọn tó nílé ayé o, wọ́n jẹ́ kó lólẹ̀ yí gbókù dákútà mi. Àti fi ayé o, Ọláyíwọlá. Mo rẹ́ ní kejì wọn ò ní fàyè hàn ẹ́ o. Àbúrò Muhammed, àbúrò Yusuf, òkú ọdún. Ọmọ ìyá Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ṣe bẹ́yìn lẹ́ni kó lówó gbowó kí wọ́n bá fẹ́ rúlẹ̀ o. Kó lè dìjà kó lè dàpọ́n torí ohun méjì kọ́ o. Ṣé bí kí bàbá yìí lè jẹ́ níbẹ̀ ni? Ẹ̀gbìn gbàdúrà ọ̀ràn sẹ́kùlé ẹlẹ́kùlé o. Ẹlẹ́kùlé o gbọ́dọ̀ tú kò sì gbọ́dọ̀ wú dànù. Màmá rẹ̀ àgbà yálé kó tó ń kọ́ ṣọ́nbẹ̀ lálàáfíà ara yèyé mi abiyamọ ni. Ṣé bí lẹ́yìn náà ti ń pè yín lọ́mọ alápá-ń-ra òwe o, ọmọ amórí ọ̀kasẹ̀ bọ̀, ọmọ àdìdì palẹ̀ ọ̀rọ̀ lápá o. Àpárẹ̀ ń ṣe wọ̀nyí wọ̀nyí, èyí tí òkan mi ó kó rárá, olùkọ́ mi ó bá pa mọ́lẹ̀ tí yìnbọn. Mo rẹ́ ní kejì wọ lọ́mọ adìkọ́tàkó tó di ṣiṣẹ́. Ọmọ àdìdì kálẹ̀ ọ̀rọ̀ lápá o, ṣé bí wọn náà gangan lèmi ń ké sí. Àìṣàtù sámọ̀ gbọ́ mi ní tèmi ò jèrè. Jẹ́ kí n bẹ́ẹ̀ délé China, mo rámọ̀ kẹ́ tèmi tó múlẹ̀ sí Paris, jẹ́ kí n kí wọ́n délé wọn lọ́yọ́ o. Ṣé bílẹ̀ màmá rẹ náà ni wọn ò ṣìyà o, torí pélé bàbá rẹ mo kọ́kọ́ dé. Ọmọ tàkùmọ̀ sàṣàrà so ń pè tù. Àríkè bí òjò sásá lóde sákúmọ̀ bí òye o. Ọmọ àríkè jàn gbọ̀ngàn ṣe bí wọlé mi ń kí o. Ọmọ àrílé yàn ká, ọmọ alágbàlá àdéwúrẹ́ o. Ọmọ onílé ọ̀la, ọmọ ẹlẹ́kùnlé ọ̀rọ̀ ṣéwọ̀ náà ni màmá kì í. Congratulations, mo dúpẹ́ polé lọ́dún o. Ọba kọ́dá ayé náà ni màá bẹ dúpẹ́ fún. Ọ̀rọ̀ gbé mọ́ níjà sọmọdàjọ́ lórí ayé o. Ọbẹ̀ tó dẹ́ wáyé kò ní dẹ́ fún yàjà mi. Bàbá ń pẹ̀lú màmá tó bí ẹ lọ́mọ wọn àjèrè ẹ o. Ewé ní sobi, ọmọ ní ó sì wọn oko ìyá o. 20 ọdún lé ní ẹgbẹ̀rún ọdún okòkòkò mọ̀ lára ọ̀tá lé. Bàbá pẹ̀lú màmá ẹ̀ náà sọ pé kí n máa gé ẹ̀kú ọdún. Happy birthday to you, your day may be longer mi. Ńlá kí lórúkọ tèmi jẹ́ o. Àmì ní mi fẹ́ ní tí ó bá mọ̀ mi. Adégbọ́lá mi èmi la kí ọmọ. Ọmọ eré la.